Hello guys, hello people. The plan to arrest Adura has been hijacked. It has been hijacked by Liam's father, guys. Watch this video, like and subscribe to the channel.
Social media. I am raw, organic. Bí mo ṣe build orúkọ mi as a filmmaker, mi ò bẹ́ẹ̀ yàn kan ṣe competition o. Òun ni mo sọ pé they should not use my movie stuff to. I did not, I refuse to go for grants láti jọ́ tí mo ti dá NGO mi sílẹ̀. If I want to start going for grants, maybe next year, mo máa ṣe bẹ̀rẹ̀. So when you now go into the account, you see that, oh, so so embassy ló ń kówó lẹ̀ fún, so so foreign organization fún lówó, so so state government fún lówó. I can easily work with Ogun State governor. I will seek an appointment. I want to support my NGO. Meet with the governor of Lagos State. Ẹ like me, ẹ like me, ẹ sà, ẹ máa support NGO mi because human rights lèmi ń jà fún. Ẹ lè dá ṣe àjọ nílùú ni. Ṣé mi ò dìde fún? I stood and stand by the governor when it was very crucial. So I have a bragging right to say, ngbà tó ju ogun lé mo dìde. Òun ṣe àwọn tó ń fẹnu tẹ̀lé yín tó ju ogun lé tọkàn dání ọjọ́ kò sórí social media mo fèsì ẹ̀. So ẹ máa sọ pé bákan ẹ máa support NGO wọ́n mi ṣe ogun yẹn, mi ìwáwó lọ́gbọ̀n bẹ́ẹ̀, mo dákẹ́ ni pé let me just do 5 years so that kò ní sí pé owó tòró popular ni, tòró jẹ́ human rights ambassador America, òun ló ṣe rówó fi ní ọ́fíìsì ńlá ló ní wọ́n eléyìí ń ṣe activist tó máa activist package làwọn eléyìí. Òun ni mo ṣe fàyè lẹ̀ pé ẹ bú mi, ẹ pè mí lólè, ẹ pè mí lẹ́nìtì, gbogbo àwọn nǹkan táyé máa fi mọ̀ pé ládùúgbò bọ́bọ̀ yìí bọ́ ṣe bu tó, ó sì ń jà lọ fún òótọ́ tó ń jà. Ohun tẹ́mi ṣe tí mo ṣe fi gbogbo èbú yẹn lẹ́nu ẹ̀ kò ṣe pé àìmọ̀ èèyàn tí mo lè lé, màá lé lómi pa, màá ti lé ọ̀pọ̀lọpọ̀ pa, á ti wà lẹ́wọ̀n èmi ráyè wọ́n wá ẹ máa ṣe lọ. Mo ní èròjà yẹn because I know I'm speaking the truth. Wàá sọ̀rọ̀ báyìí, ẹlòmíà yí ẹ báyìí, ẹlòmíà ẹni tó tiẹ̀ mọ owó akọ̀ máa yíyàn káàkiri. Ẹ wo àdúrà wàhálà téèyàn ṣe lọ to gain the attention of the president and the presidency. Ẹ wo bọ́yẹ fẹ́ bọ́yẹ tó sáré block mi níbẹ̀, ẹ wo bọ́yẹ dá gbogbo ẹrú, ẹ wo little setback tó sáré fún wa. Olúwẹ̀ṣẹ̀ àpapọ̀ṣẹ̀ tó sáré àti padà sójú ọ̀nà padà. Àwọn náà ṣiṣẹ́ yẹn, kò sí kankan. Àwọn ọlọ́pàá ò náà wọ̀n fún Mohbad justice. Àwọn tó wà pẹ̀lú gbogbo àwọn people yìí pé wọ́n ń ṣiṣẹ́ ọlọ́run mọ̀ṣẹ́ burúkú tó ń yẹ fún wọn káàkiri. Àwọn lọ́sítẹ̀jì ara wọn as justice seeker. Ibi tó bá ti fẹ́ tó báyìí, wọ́n á sáré dàrú. Ẹ fura sí wọn, ẹ fura gidi. Gbogbo ẹ̀yin tẹ̀ ń ṣí DM yín lẹ̀, tọ́mọ máa pè yín lẹ̀, ah, ó fura nǹkan báyìí ni, wọ́n á sáré gé ọ̀rọ̀ láàrin wá gbé fún yín. Ẹ fura nígbà tí ó ṣe pé èèyàn ní kéèyàn tiẹ̀ ní mánámà kọ́ tẹ̀ máa kọ́ máa tọ́jú èèyàn lọ lọ́sípítù ibi téèyàn bá dé, kéèyàn máa gbé irú àwa yìí. Mo tún ṣe ń parọ́ irọ́ tẹ̀ níbò ṣé bẹ́ẹ̀ lọ́nà yẹn tó bá lórúkọ nǹkan tó forúkọ ṣe lélẹ̀. Màá jókòó, màá ṣe máa jókòó síbì náà nígbà tí irú àwọn orú kárí mọ́ ohun tó ń pọ́pọ́ lọ ẹ ti kó reverse kí irú yẹn máa pè mí lónírọ́. Òun ló ṣẹ̀, òun ló gbé nǹkan tí mo gbélé lọ́wọ́. Lójijì mo ti dolè, mo ti donírọ́. Kémi lọ rárí sọ gọ́ǹbọ̀ ṣẹ́gbọ́n èèyàn tó kọ́kọ́ tẹ̀lé lọ tó rubbish mi dànù, mi fi ṣoṣù, mo fi para ní láìṣẹ̀ láìrò. Èmi ló yẹ kí n bínú pé ah, kárí wọn, mo send nǹkan sí ẹ, òdẹ̀ ló ń dá síta, ló fẹ́ o fẹ́ reply Bukky Jesse. Kí ni tèmi pẹ̀lú Bukky Jesse? What is all this nonsense? Why would you do that? Ó ṣe orí burúkú yẹn, ó kó serious evidence, ó dá síta. Mo tún engage ọlọ́pàá, òun ò lè kúrò bí tó wà, èmi mo tún engage àwọn ọlọ́pàá o. Okay, let me know when to move with these people. Ó ní kébì sábà lọ gọ̀ǹbọ̀ kí lọ tẹ́lí sọ gọ̀ǹbọ̀ bẹ́ẹ̀ pé mo jẹ́ puppet, mo jẹ́ irinṣẹ́ rọwọ́. Wọ́n ti rò pé ìyàrá ìyá wọn ti níṣòro kan ló ṣe máa bá wọn ṣe justice. Ebi ń pa. Ṣé case ìjọ case tèmi nìkan lè dà tiẹ̀ face n bá tiẹ̀ ti tú ó jọ kí n máa ṣiṣẹ́ lẹ́bi? Ṣé mo jọ bí ẹni tó lè finish gbogbo ẹ̀? Artist mélòó ló lè dá finance wọlé? Kí n bẹ̀rẹ̀ pẹ̀lú kí n ti kó 50 million wọnú case gan, ó ti máa tán tipẹ́. Nígbà mo wo iye tí mo ti ná táwọn èèyàn fún mi lórí gift lásán tí mo ti ná sórí case, ṣẹ̀mọye tí mò ń ná lórí pásítọ̀, àfáà tó ń ṣàdúrà, àwọn oníṣẹ̀ṣe, lórí káwọn òrè má ti pa mí dànù, ẹ mọ iye kan tó ti jù sí mi. Ṣẹlẹ̀ báwọn bàbá Mohbad gbogbo ẹ̀ wọ́n wò mí lásán ni. Wọ́n ti ju pírígìdì pírígìdì level, wọ́n ti nà sí mi bí wèrè pírígìdì. Mo ṣe wà ń sìn, mi gbọ́dọ̀ gbọ́wọ́ ọwọ́ kí n gbọ́wọ́ léèyàn lórí kí n ṣàdúrà fún àdúrà ẹ̀ máa gbà straight. Níjọ́ mo ti rí, mo ti lá pípé gbẹ̀yìn.
Torí justice for Mohbad. Bẹ́ẹ̀ làwọn kan dẹ̀ rò pé mi gbọ́dọ̀ dóbò sẹ̀. Àwọn máa gbádùn ọkọ wọn láàárọ̀ mọ́jú. Ayọ̀mí yẹn ó ṣàmọ̀ kan tóun ṣe. Nígbà táwọn ìgbà tó máa hẹ́ndì kémi kọ́ gbé kíní tèmi rọ kíkọ́ gbé kọ́ sórí igi. Kálá ti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni mo ti mọ̀ nílé ayé mi kí n má tiẹ̀ taste ẹ̀ rí. Ẹ̀hẹ́n, màá máa lo pattern Jésù lọ. Pẹ̀lú ẹ̀ náà ẹ wo yọ, màá tún gbé oṣù 4, oṣù 5, oṣù 6 gbà mí, mo kàn máa hàn di ẹ pa. Màá tún fàwẹ̀ gbé ńgbà mí lórí justice for Mohbad ti gbàwẹ̀. And people think even everything, you have to pray. I'm a ṣàdúrà, ṣe prayer, ṣe gbogbo ẹ̀. Ruthie, I'm coming. So ẹ̀yin tèmi, àti wà first half. Jẹ́ sáré ṣeré ọwọ́ díẹ̀. I understand. Then I will continue the stuff. So continue to believe that justice for Mohbad is coming. It's coming. Kò sí ṣe kò sáì ṣe. Mo ti sọ fún wọn. Gbàtẹ́ ti jẹ́ tó ti wú gbogbo tó ti wó kú yẹn. Gbàtẹ́ jukuru bẹ́ tẹ sáré rẹ tó dẹ̀ ti wú. Kò sí bẹ́ẹ̀ fẹ́ ṣe. Ẹ má blame Yomi. Òótọ́ yẹn máa jáde. Mohbad máa rí justice. Wùnmí gbàtó ti dé látàbújá yẹn padà síbi irun pátánù ẹ lọ. Tí investigation bá ti nídìí ẹ padà, ìrọ̀rùn ló wá padà sábùjá. Má worry, wọ́n ti balance investigation ti ń lọ bó ṣe yẹ kó lọ. Ruthie, yeah, send it now. Where are you going again? Ah, where is this Ruthie now? Let's play some games. Let's finish this girl first. Let's finish her.
You are telling your people story now. You every day story, story, story.
No. I don't I don't want Lovey, lovey.
One thing you. The now. Jehovah, easy.
Be serious, please. Be serious. I don't want anything.
To be serious with what?
I have somebody I'm in love with. Please don't come and destroy our relationship.
Hey, I have really seen it all today. Yomi, who like you? TikTok fan.
Yo, man.
TikTok fan, welcome.
Family on the times two. Let's finish her. So, I'm going to be advising. I'm going to be advising. Allah nǹkan tó jẹ lénìí. Allah nǹkan tó jẹ lénìí. Which is almost very natural.
Which is almost very natural.
I am not in Nigeria.
because
I am not in Nigeria. And I almost left yesterday. And I almost left yesterday. But because of the appointment, I'm having in the United States of America.
But because of the appointment
I'm having in the United States of America. Okay, kò lè make sense. Tó bá ṣe pé bóyá n tó dé tán ní kó wá wò ni. Tó bá yẹ pé bọ́ ṣe rí mú lé nìyẹn tí wọ́n jágbà. Àbọ̀ abáṣe ní gbogbo case ibẹ̀ yẹn o. Because that Ibrahim Koleosho played a very serious role. And it's on tape. Ìmọ̀ ẹni tó ń tàn wọ́n pé I don't know who has been telling them that there is no intervention of the presidency. They don't understand. And it's becoming a serious melee that even at that, the presidency are doing their job. Some people might be calling àti president àti àbáàlà ni wọ́n, they might be lying. Kò sí nǹkan bó ṣe tán Mósè títí nìyẹn. Ọ̀gá Charles I dey come. Moses as a leader knows that it is time for the children of Israel to go. But tó bá sọ fún Moses pé this freedom that you have asked to give the children of Israel is a threat to your kingdom. Some people will just go around and say, "Oh, how is it a threat? Slavery that has been what's there in holding a slave and saying don't go. How is it a threat?" But if Moses is talking, it's a threat. It's going to be a threat to you, to your life, to your existence, to your kingdom, to your name, to many lives. Ẹ wòye jagunjagun tó bá lọ. Ẹ wòye àwọn alágbára. Ẹ wòye an entire nation went down. But because the country, God says, "I will, don't worry, you will replaced." Wọ́n parun bẹ́ẹ̀ ni. And it's because somebody like me, I know if these people that are on the other side, ó ṣe dandan kọ́ fiṣan sí case yẹn ibi tó dé dúró yìí.
Ẹ̀kọ́ mọ̀ pé kí tó lè mọ̀ pé kò ń ṣe ọba kan ló wà nínú ẹ̀, ọba méjì ni. Ẹ̀kọ́ mọ̀ pé serious intel report, but ìwọ̀nba ni mo lè. I don't know how to say it. I wish I can see these people and speak to them one on one. Torí by experience, èmi náà kàn bá yín sọ̀rọ̀ gbàbọ̀ mí ni. Mo dẹ̀ tún já yín sí ojú ọ̀nà díẹ̀díẹ̀. Torí tí bá fẹ́ ní òkìkí àbí kí n gbà ẹ̀sìn kí ni fẹ́ máa fi irú kọ̀ báyìí ṣe. Yomi ẹ̀rẹ̀ dábọ̀ ẹ̀ tó sọ tó. Because naturally, why would I want? I won't want to. So it's quite funny. Gbogbo àwọn tó yẹ pé you expect them that they are warlord in the temple of justice, in the human rights community. And yes, one by one down. So many things are open to someone, but you just look at it and say, kò sí iye nǹkan tí mo mọ̀, èmi kọ́ mo fẹ́ prosecute. You want the seriousness to come from the government. Angle yẹn, ìjọba ò kì í jẹ̀bi, àṣàsí ọ̀nà bìbí níjọba. And probably that's one of the reasons one or two of the police officers, they were like, aláwọn tó wà ní dìkínní, they can do and undo. But one thing will lead to another. Wọ́n á dé stage kan, ẹ gbàgbé ẹ o, ẹ gbàgbé ẹ. Light of God, Atari Shikola, go and Comfy. Or you mean go and ask Comfy? Àbí ṣé Comfy ló ń jẹ́ bẹ́ẹ̀ ni? I'm just seeing the message. Hope you guys can read the comment section. Èmi náà rí rárá. So today, King White and his lawyer, as usual, they always try to, he's been, issuing a lot of threats. They've been doing so many things. Before the last court, he threatened me a lot. But I went there. And you all could see that before this court today, a lady in America, I mean, you could get the details and she bragged that if I should enter into Alagbon, I will never come out alive. Ó ní mi ní jáde mọ́ láyé. Ẹ jọ̀ọ́, kí ló dé máa wọ police station ibi tó yẹ kó lójú 48 hours kó tó charge ẹ̀ sí court? Worst case scenario, they extend you extend, but they still have. Kí ló dé tó ní tó máa sọ pé mi ò ní jáde mọ́ láyé? So at the end of the day, we're in court today. Lawyer from Break the Silence Foundation was there, and of course, the police prosecutor did a wonderful job. And the police officer from Zone 2 was also there to testify. So I want to give kudos to the Nigerian police. They are doing well. And it was said that they were making attempts that they should throw the case out. They should do this, they should do that. I've not even finished my testimony. All is left is cross-examination. But they failed. The trial continues, and the case has been adjourned to the 14th of June, like January, 14th of January 2026. God willing, I'll be there. If I'm not going to be there, we'll find another means to do round up. But the case will continue, and the rest of the criminals, they will be apprehended, whether it was Nigeria, whether it was abroad. Like I said, Shekoni something Konibaje is still at large. Temitope Badmus Ogunkunle is still at large. I understand she lives in Canada. And it is very important. To about this stage, and we'll get to that bridge, we'll cross it. But to them, they are still doing social media stuff, and somebody will be somewhere deceiving them that nothing will happen. Kò tí tó time nítorí nǹkan tí èèyàn kó sínú ó pọ̀ rẹ́kẹ̀rẹ́kẹ́.
Gbogbo tí a bá dẹ̀ ṣe ilé ayé kọ́ ló máa fowó kẹ́yìn lọ́rọ̀ yọ. Ẹ̀yìn ẹ̀yìn. So that way we're gonna be appealing tani viral Nelly yìí tọ́nà mi tòun sẹ́ni kàn ra ó ṣe kọ́ ó kàn kọ́ fake account káàkiri máa ṣe bálabàla. Gbogbo àwọn ilé, they are too hoodwinked with social media. They believe everything starts and ends with social media. No. Like I always tell, most of the things they say they do, pull him down by all means, I hardly see them. Mo ṣe wọ́n fi ṣègbéraga. If it's something that I enjoy seeing, or tí bá rí pé ó ní kankan, I would certainly see. Mi ò lè máa fèsì gbogbo nǹkan tí mo fèsì. Ẹ wo role tí mo play. Ẹ mo ṣe move káàkiri. Most of these people think my moving around is because I'm scared of them. No. Mo fẹ́ débi tí mo lọ, mo fẹ́ dé ibi tí mo lọ, and I don't want enough, I don't want too many cage traps. Páńpẹ́ kó máa dèmí mọ́lẹ̀ kí n máa yọra mi. Tó bá sọ pé you would survive, you would always pull through. How many hurdles do you want to be crossing? Tó bá ráyè avoid kó má cross hurdle, why don't you avoid it? Òun ló fà jẹ́ pé mo ṣe wò pé jẹ́ pé ẹ̀rí pé tó bá dé stage kan, it is when tó bá bọ́ mọ́ lọ́wọ́ lọ́ máa bọ́ta, they will start threatening that they are after you. But when they can't, they will come out and still say kò sẹ́ni tó ń ṣe kankan o. The same people that will say Yomi yẹn tó bá wọ ọbẹ̀ yẹn kò ní jáde mọ́ náà lọ́ba tó sọ pé kò sẹ́ni tó wá Yomi yẹn, irọ́ ló pa fún yín o. I don't know bóyá wọ́n rí yín bẹ́ẹ̀ náà ní ṣá. Anyway, it's social media. But I always say ẹ̀ńtàrẹ̀ òyà àtẹ̀ńtàrẹ̀ òyà ìpàdé lórí social media ni. Gbogbo ẹ̀yin tí Ọlọ́run dá yín pé tọ́lọ́run jogún fún mi, tàbí wọ́n understand ara wa, Ọlọ́run ní fàárẹ̀ ṣe yín, kò ní fi ṣọmọ yín. Together we go to get that justice for Mohbad and nothing will happen. Ọmọ kàtọ́ ṣe the same set of people tí wọ́n fi, like I always tell you guys, tí wọ́n fi EndSARS, tí wọ́n fi destroy orúkọ aṣíwájú gbà yẹn. Ṣèbí gbà tí wọ́n ṣe ń ṣe trial Mazi Nnamdi Kanu lẹ́lòmíì ṣe tiẹ̀ ṣe ń gbọ́ pé he was even giving orders to people to go and attack Lagos, to go and burn so so places down, to do this, to do that. This was the Lagos that we protested and we started the EndSARS. We did it for 14 days. Mo sọ, mo ní ẹ lọ wá go yìí, ẹ ṣáà ní bó ṣe rí ó yìí dọ́là nígbà yẹn. This is almost about 2 million plus. Ẹ lọ wo gbogbo fídíò mi nígbà EndSARS. Ilẹ̀ ẹlẹ́ ni mo sùn náà. I slept on the floor of Lagos State House of Assembly, Lekki Toll Gate for 10 days. I'm about the only person tó máa protest it. But to the sixth day, I stopped sleeping at the Lagos State House of Assembly. Mo máa lọ protest in Ikorodu. Màá wá sí assembly ní ọ̀sán and I will go to Lekki in the evening. Èmi alone máa fẹ́ lọ lórí Third Mainland Bridge pẹ̀lú àwọn squad tó tẹ̀lé mi. Majority of them, I found them in the struggle. Some were girls. Even on the 21st, I still came out to see those that I can help. So n ta lè ṣe gbé almost 14 days tí wọ́n jalè, tí wọ́n já pátá, tí wọ́n ṣe kọ́kọ́. So táṣíwájú bá ní power tó bá fẹ́ ọ̀ ní sísọ, okay, go and do whatever they want to do. So if they can lie against the president then, tí ò sí evidence, and people went to election and they voted against the Baba in Lagos State, he never lost Lagos State in any election, despite all what the man did as one of the top leaders in the Yoruba politics. Ṣé gbogbo nǹkan tí Yorùbá nílẹ̀ fẹ́ máa sọ dànù ni? Gbogbo nǹkan tá a bá ní nìkan máa sọ pé kò dáa, kò dáa. Ọ̀tọ́ bá gbé Haúsá sílẹ̀, ẹ fẹ́ sọ pé ó dáa, wá gbé kí títí ní òkè ń dáa. But when they forced and they used that to cajole everybody, and people, àwọn kan bí nípa bí amọ̀ làwọn ò ní dìbò ẹ ọlọ́mọdé àwọn tó pààyàn ní, which is not true. When it was time for me to, I came out, I spoke my truth then.
Òun ló fi jẹ́ pé ìjọba yìí sìn, wọ́n mọ̀ pé tẹ́mi bá sọ tọ́nsìn tí bá sọ, I know what I'm talking about. If I should come out and say that one of the presidential aspirants, òun ló ń bá King White pè wọ́n ní Zone 2 pé kí àwọn ọlọ́pàá yẹn fi fóònù ẹ̀ sílẹ̀ fún, what was his interest? Another set of people, àwọn ló pe Bukky Jesse, àwọn ní fídíò báyìí, àwọn ní fídíò báyìí, àwọn ní nǹkan báyìí tó ṣẹlẹ̀ nílé Mohbad, gbogbo àwọn làwọn ní lọ́wọ́. Èyí tó kù tí mo mọ̀, mi ní lanu mi sọ lórí show. Àgbà ajá ni mímí gbọ́dọ̀ bá wọ jẹ́. The other ones that is very sac to relate mọ́ kí ni mi gbọ́dọ̀ sọ. So when you see people come to want to rubbish your reputation and ask you some certain questions, I was like, me, it's too late for me to go back. Because tó bá jẹ́ pé mo kàn ń ṣe to satisfy the public or some certain people in the public community, àti sún mi àti gbogbo kí ló ṣẹlẹ̀. But I'm doing it for the cause of justice for the young boy and for my country. Èmi ò ready àti ṣe anything láti satisfy. A lot of people calls have come. Ayọ̀mí ṣiṣẹ́ pẹ̀lú bàbá Mohbad. Ṣùgbọ́n mo ní he should come. If he's feeling shy or something, we'll find a way around it to say why we're working together. All I want to know is, are you seeking justice for Mohbad? If you are, we can work. I'm ready to work with anybody. Kò sí anybody tí mi ò lè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀. Provided you are in for justice for Mohbad. It's too late to turn back. If I'm not a genuine human rights activist, I won't maintain my stance on Baba Ijesha's case. Wọn ò fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé I spoke the truth in that case. Òótọ́ tí mo dẹ̀ sọ láti gbà yẹn decision òun ló ṣì wà ńlẹ̀. Èèyàn mélòó ló lè face irú ẹ̀? How many people can stay 4 years with that negative? Even gbàgbà tó òótọ́ tún jáde tí báyẹn jáde ń sìn. It's from the statement of the Commissioner of Justice and Attorney General of Lagos State. Lẹ́nu bí sẹ́wọ̀n báyìí pé ah, so case Baba Ijesha yẹn lọ sí appeal. So Baba Ijesha win the two more count charges. Gbogbo yóò gbọ́. Because the two count charges tó tún padà win while he was in prison, tó case lọ sí appeal, are part of the things that we said from beginning pé kò ní, this is not, he shouldn't even be tried for this. Kò sóòótọ́ mbẹ̀. Díbàdàn ṣe wá ń dúró yìí, nowhere, no single where tí wọ́n ti ní evidence àbí tí wọ́n tó dájọ́ fún Bàbá Ìjẹ̀ṣà àbí tó sọ pé ó jẹ̀yà pé ó bá ọmọ kankan sùn àbó bá ọmọ ọdún 7 sùn. It has been taken out of his charges. Ìkà tí Princess fẹ́ ṣe ayé ẹ̀sọ́ fẹ́ bá nìkan ni wọ́n fi sexual assault. Ó pè wá kó wá ṣe fíìmù, ó dẹ̀ gbọmọ yẹn lẹ̀, ọmọ tó gbé lẹ̀ ó pè 14, kò prove 14, ó kàn fẹ́ nu yẹran sọ́bẹ̀ fún ìjọba àtàríwó public, wọ́n dẹ̀ fi yà jẹ́. And the simple truth is, if the girl was an adult as at that time, ẹ̀yin lẹ máa sọ fún Bàbá Ìjẹ̀ṣà, ẹ̀yin lẹ máa sọ sorry. Ọlá pé ìjọba lágbára wa, Nàìjíríà wọn máa sọ pé ìjọba kì í jẹ̀bi. Èmi nìkan dẹ̀ mo wà ń dì kíní yẹn, gbogbo àwọn tájọ́ ṣe fíìmù kò yé wọn knowledge, wọ́n fẹ́ satisfy public. I'm not ready to satisfy the public. I'm ready to satisfy the truth, satisfy the truth. Gbogbo aláwọ̀ pé eléyìí ò ṣe èèyàn múyàn, ó fẹ́ ba tiẹ̀ jẹ́ ni. Wọ́n ní wọ́n pé kọ̀sọ́kùnrin tó máa róbìnrin tí ó ní tẹ̀lé. The whole story of 7 years, ọmọ yẹn wà 7 years, fake, because wọ́n gbàtọ̀ fún Bàbá Ìjẹ̀ṣà yẹn, test tó conduct fún ọmọ yẹn sọ pé few months, kò tí ẹ̀ pẹ́ rárá, wọ́n ṣe disvirgin ọmọ yẹn ni, virginity ẹ̀gbọ́n tí jìnnà. So báwo ló ṣe máa sọ pé Bàbá Ìjẹ̀ṣà bá sùn lọ́mọ ọdún 7, ó yà díẹ̀, ó tún wá ní another time ní ọmọ ọdún 7 yẹn, ó tún fi kọ́kọ́rọ́ yà díẹ̀? Gbogbo ọ̀rọ̀ wèrè. But the government of Lagos State was right to go to court against him because they saw a statement. Bàbá Ìjẹ̀ṣà lóhun lòun ṣe, òótọ́ ló ṣẹlẹ̀. Àwọn dẹ̀ rí fídíò tó sọ sọ́rí ọ̀hún sọ báwo ló ṣe ṣẹlẹ̀. Attorney General àgbà yẹn bá fẹ́ ṣòótọ́ ni, ó yẹ kó dúró ti Princess yẹn lọ́rùn pé a gbọ́dọ̀ rí CCTV yẹn láti bẹ̀rẹ̀ o, kò ṣe ìtẹ̀lọ́ edit wá fún wa, kọ́ wá rí bọ́ yẹn ṣe lẹ́yà bẹ́ẹ̀ pé ṣé nǹkan tíjọba máa dúró ti lélẹ̀.
Kò ṣe kọ́ máa bẹ Bàbá Ìjẹ̀ṣà nìkan, wọ́n á sọ Princess ẹsẹ̀ wọn, wọ́n á sọ kọ́kọ́rọ́ ẹ̀ nù pé ó dàbí kò ti ní manama, ẹ kọ́ lọ ṣe mental health test fún ajẹ́pọ̀ wọn tó bí ni. The worst animal in this world will never put their own child kó fi ṣerú nǹkan tí Princess fọmọ yẹn ṣe. Tó bá jẹ́ pé 14-year old ni ọmọ kan á sọ fún mi, wọn tí mo bí á ní wọ́n ya àdí òun, wọ́n sì kọ́ bọ ojú ara òun. Àwa sọ pé ẹni tó ṣe nìyẹn, màá ní mo fẹ́ gather evidence, jẹ́ dúró ti onítọ̀hún again, mò ń bọ̀, mo fẹ́ record. Lọ́mọ ẹ̀kẹ́kẹ́ kí wọ́n ṣe àwọn wèrè ìbátò lórílẹ̀‐èdè Nàìjíríà, and they will pretend as if they are seeking justice and they care about the country. No, gbogbo nǹkan ló ń weaponize. And then so tọ́ yẹn gbà yẹn pé gbogbo kí ni yóò make sense. The requisite for this kind of action is error. It has no propensity in law. Kò yẹ kí case dúró ní court. Ṣé nítorí pé ẹ fẹ́ sọ pé ẹ fẹ́ mú this can't be. You can't tell me you are arresting a pedophile this way. You can't be doing this with our justice system. Pẹ̀lú ẹ̀ náà, wọ́n náà gbé kékeré Attorney General wá sọ̀rọ̀, ó sọ jáde, wọ́n tún rí pé ah, then Yomi is not lying then. So there was an appeal while Baba Ijesha was in prison, and the incident that happened in 2013 and 2014 was set aside. That means two count charges tó wà pẹ̀lú ẹ̀. Ó ti win two count charges ní trial court, ó win two nínú six count charges tí Lagos State dey profile against him, left with just two charges on sexual assault only. Sexual assault tẹ́lẹ̀ fi sọ pé tó fi lọ jẹ̀yà tó jẹ yẹn, tó fi lọ sẹ́wọ̀n yẹn, is still a hogwash. It's disgusting. Crime tí Princess commit kó tó lè set Baba Ìjẹ̀ṣà fún sexual assault yẹn is too horrible, it's too much. Child pornography, trying to even coerce, manipulate a child or a minor for sexual activity. She engaged in torture, obstruction of justice, concealment of evidence, entrapment. These are serious criminal offences. Ó kéré jù, wọ́n á sì fún bí i 300 years. Tó bá ṣe fẹ́, ó fẹ́ dúró lórí pé 14 years lọ́mọ yẹn. Yes, another, yeah, thank you so much, Fire Force. Confession under duress. Forgery. Ọlọ́pàá tún kọ statement, wọ́n tún parọ́ pé Bàbá Ìjẹ̀ṣà ló kọ́, wọ́n gbé fún kó sign. Anarchy. Wọ́n fẹ́ bá yín yanjú ẹ̀. All these things are not what we want in our justice system. Èmi ò sí di ọ̀rọ̀ mo dáńtọ́. I'm a strong pillar. Mo ní ìmọ̀, mo ní passion,